Ajíhìnrere O David ṣe ayẹyẹ ọdún 15 eléyìí tí ó ti bẹ̀rẹ̀ sí ní kọ orin. Ohun tí ó dára ni kí iṣẹ́ ẹni kí ó máa ṣojú ẹni ní dáadáa. Èyí náà ni ó mú kí ajíhìnrere O David ṣe ayẹyẹ ọdún 16 eléyìí tí ó ti ń kọ orin ẹ̀mí láì fọ̀tàpè. Àbọ̀ rèé lẹ́kùnrẹ́rẹ́ láti ẹnu David Awopẹ̀tù.
Gbajúgbajà olórin ẹ̀mí nni tí ó sì tún jẹ́ ìránṣẹ́ Ọlọ́run alààyè, Ajíhìnrere O. David fi ẹ̀mí ìmoore hàn sí Ọlọ́run fún ọdún 15 tí òun ti bẹ̀rẹ̀ iṣẹ́ orin ẹ̀mí kíkọ nínú gbọ̀ngàn ilé-ìjọsìn Merciful Assembly of God ti ìlú Àkúrẹ́. Ọ̀pọ̀lọpọ̀ àwọn akọrin ẹ̀mí mìíràn ni ó péjú pésẹ̀ síbi ayẹyẹ ọ̀hún láti yẹ́ ìránṣẹ́ Ọlọ́run O. David sí.
Ẹ̀yin ọ̀gá ògo. Give it worship. Ẹ̀yin ọ̀gá ògo. Torí pé èyí kò ṣe ìyanu tí ó sì ó fẹ́ràn.
Nínú ọ̀rọ̀ ìdúpẹ́ rẹ̀, Ọ̀gbẹ́ni O. David darí gbogbo ògo sọ́dọ̀ Ọlọ́run tí ó fún òun ní àǹfààní àti oore-ọ̀fẹ́ láti jẹ́ irú ẹni tí òun jẹ́ lónìí.
Inú mi dùn léni because ó jẹ́ nǹkan tí ó jẹ́ nǹkan ayọ̀ fún mi léni, nítorí pé mi ò rò pé ó máa tó eléyìí. Tẹ́yìn náà bá wo gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ látara ẹ̀, rí pé ó kọjá òye mi. So inú mi dùn léni, ayọ̀ mi kún gan, ọpẹ́ mi kún pé Ọlọ́run tún jẹ́ kí irú ọjọ́ ìní kó wá sí ìmúṣẹ. Inú mi dùn, I'm very very happy.
Ó tẹ̀síwájú nígbà tí ó gba àwọn ọ̀dọ́ níyànjú láti dúró nínú Olúwa àti láti máa jẹ́ àpẹẹrẹ rere láwùjọ.
Ohun tí mo kàn lè sọ fún àwọn ọ̀dọ́ ni wípé ẹ má jẹ́ ká bà ara wa jẹ́. A gbọ́dọ̀ mọ̀ wípé àgọ́ ara wa yìí tẹ́ḿpìlì Ọlọ́run ni, ká má bà ara wa jẹ́. Tí Ọlọ́run bá kàn máa lò wá, tí àgọ́ yìí bá ti bàjẹ́, kò lè lò wá. So ẹ má jẹ́ ká lora wa nílò tí Ọlọ́run ò fẹ́, bíi pé ká máa mọtí, ká máa ṣàgbèrè, ṣe mọ̀, ká máa fa nǹkan, ká dẹ̀ pera wa ní ọ̀dọ́. Ó ṣeé ṣe kọ́lọ́run fẹ́ lò wá lọ́la, ṣùgbọ́n tí àgọ́ ara wa bá ti bàjẹ́ lénìí, kò sí nǹkan tọ́lọ́run fẹ́ lò lára wa mọ́. So ẹ má jẹ́ ká lora wa ní bàjẹ́, àti ọ̀dọ́ ọkùnrin àti ọ̀dọ́ obìnrin. Ẹ jẹ́ ká mú àgọ́ ara kó jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run, ká dẹ̀ súnmọ́ Ọlọ́run.
Àwọn ènìyàn wọ̀nyí ṣe àpèjúwe òjíṣẹ́ Ọlọ́run O. David gẹ́gẹ́ bí ẹni tí ó bẹ̀rù Ọlọ́run tí ó sì jáfáfá nídìí iṣẹ́ Ọlọ́run ṣíṣe.
Wọ́n jẹ́ ẹni náà tó kí wọ́n tó di pásítọ̀, wọ́n jẹ́ ẹni tó nítara síṣẹ́ Ọlọ́run. Nínú àwọn olórin tí mo dẹ̀ mọ̀ tó yẹ pé wọ́n kára mọ́ṣẹ́ ìrere orin yìí láì yà kúrò, láì lábùlà, O David jẹ́ ìkan nínú wọn.
Ajínrere Olúwafẹ́mi David, ó jẹ́ ọmọ tútù, kò lágbájá, kò ń fẹ́ nǹkan wàhálà. Ó yàn tó like, ó dẹ̀ like orin gan púpọ̀. Lójú ó máa ń jí akọrin, ó like láti máa yin Ọlọ́run. Ó ṣàjọmọ tó máa ń gbọ́ràn sí òbí lẹ́nu. Then ọ̀rọ̀ Ọlọ́run ó jẹ́ lógún, iṣẹ́ Ọlọ́run máa ń ka lára. Bí ó bá yí pé ti Ọlọ́run àti ọmọ yìí, mi ò mọ bí iṣẹ́ yẹn bá ṣe rí. Òun Ọlọ́run lò fún mi láti gbé iṣẹ́ náà lárugẹ. Àtàbúrò ẹ̀ bàbá orí òkè àti Fọláṣadé àbúrò ẹ̀ àti Abímbọ́lá tí Olúwa ṣèyí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo wọn bí wọ́n ṣe o.
Ẹbí, ará, ọ̀rẹ́ àti ojúlùmọ̀ náà ni ó péjú pésẹ̀ síbi ayẹyẹ ọ̀hún eléyìí tí ó kún fún ijó, orin, ayọ̀, eré orí ìtàgé àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ.